Alfauzan Makarim International Travels and Tour Limited.
لبيك اللهم لبيك.
Asalaamu aleykum gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, pàápàá jùlọ ẹ̀yin tẹ̀ ń gbèrò àti lọ Mẹ́kà àti Mẹ̀dínà láti ṣiṣẹ́ hajj àti umra aláṣepé. Ilé-iṣẹ́ Alfauzan Makarim International Travels and Tour Limited ní kẹ́ bá lọ. Òtítọ́ inú àti ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ń ṣiṣẹ́ wọn. Wọ́n ń kó àwọn èèyàn lọ sí Saudi láti lọ Abidjan lórílẹ̀‐èdè Cote d'Ivoire àtàwọn ìlú bíi Canada, Dubai, USA, Qatar, France àti gbogbo diaspora tó fi mọ́ gbogbo ìlú tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ká ṣe sìárà sáwọn àyè gbogbo ní Mẹ́kà àti Mẹ̀dínà pẹ̀lú ìdánilẹ́kọ̀ọ́ lóòrèkóòrè látẹnu àwọn àfa àtọ́rọ̀ ẹ̀sìn yé, accommodation tó dáa tó súnmọ́ aram pẹ́kípẹ́kí, pípèsè ìtọ́jú tó péye fún àwọn èrò wọn àti ṣíṣe ìtọ́jú àwọn àgbàlagbà. Bẹ́ẹ̀ bá ti parí iṣẹ́ hajj àti umura yín, ẹ̀yin àtẹrù yín lẹ́yọ̀ jọ dé lọ́jọ́ tí wọ́n bá dá fún yín tí ò dẹ̀ ní yẹ̀. Ṣe ti wá rí i pé ẹni tó mọ̀nà ló yẹ ká tẹ̀lé? Àwọn tó ti ti paṣẹ ilé iṣẹ́ wọn di alájà àtàlájà náà jẹ́rìí sí ohun tá à ń sọ. Wọ́n ní iṣẹ́ wọn fi ní lọ́kàn balẹ̀. Ó yá láti ṣe hajj tó ń bọ̀ àti umra inú Ramadan pẹ̀lú Alfauzan Makarim International Travels and Tour Limited. Ẹ tètè lọ́ọ́ máa deposit tàbí kẹ́ sanwó lódìdí nílé iṣẹ́ wọn. Ẹ̀yin tàbí jẹun, ẹ máa lọ sí floor 1, close to Ansarudin Central Mosque, College Sembina Street, behind Grand Mosque de Ajami, Bromakute, Ajami, Abidjan, Côte d'Ivoire, +2250566543285. Wọ́n tún wà ní opposite Sahara Center, Anada, Dubai, +97 152 817 2806 àti ní floor 3, Atapara Station Road, former Abike Pharmacy, Ẹ̀dẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun, telephone 08068522867 tàbí office 39, Juliana Shopping Complex, ládojúkọ Captain Cook, Station Road, Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun, telephone 08100661207 àti office C9, Laba Shopping Complex, ìdojúkọ Ìjìgbò Local Government, Èjìgbò, Ọ̀ṣun State, telephone 07039774806. Alhaji Misbahudin Yaya Ọlámilékan, the CEO, Alfauzan Makarim International Travels and Tour Limited. Ẹ̀kú iṣẹ́ ọpọlọ o láti ṣiṣẹ́ hajj àti umura aláṣepé. Alfauzan Makarim International Travels and Tour Limited ní ẹ̀jẹ̀ abálọ.